Nípa pípa Larijani, Israel ń fẹ́ dá gbogbo ìlànà ìjíròrò dúró kí ó sì ba àǹfààní ìbánisọ̀rọ̀ jẹ́ pátápátá. Israel ní àṣà kan: bí ìjíròrò bá ń lọ lọ́wọ́, wọ́n máa yọ ara wọn kúrò nínú rẹ̀ tàbí kí wọ́n dàrú. Rántí pé ní oṣù kẹsàn-án ọdún tó kọjá, ní àkókò ogun Gaza, Israel bẹ̀rẹ̀ ìjà ojú òfurufú kan ní Doha ní orílẹ̀-èdè Qatar tí wọ́n fi kọlu àwọn olórí Hamas níbi tí wọ́n ti péjọ láti jíròrò lórí jogun omi tí Amẹ́ríkà gbé kalẹ̀. Bákan náà, Israel tún ránṣẹ́ ogun òjijì sí Iran ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2025, nígbà tí ìjíròrò lórí ohun ìjà núclear láàrin Amẹ́ríkà àti Iran ṣì ń lọ lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ló di ohun tí a mọ̀ sí ogun òjijì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí ètò Netanyahu, nígbà tó yá, Amẹ́ríkà náà darapọ̀ mọ́ ogun náà, wọ́n sì kọlu àwọn ibi ìmọ̀ núclear Iran ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2025 tí a wà nínú rẹ̀ yìí. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ni ìjíròrò láàrin Amẹ́ríkà àti Iran ṣì ń lọ lóṣù tó kọjá nígbà tí Israel tún kọlu Iran. Nínú kíkọlù yìí ló fà á kí Amẹ́ríkà kó ara rẹ̀ sínú ìjà náà láì nídìí. Nítòótọ́, ìfihàn náà ṣẹlẹ̀ nígbà tí ó kù díẹ̀ kí ìpàdé ìkẹfà tí wọ́n ti ṣètò ní Oman ó bẹ̀rẹ̀, èyí tí wọ́n sì dá dúró lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Iran ti fi hàn pé wọ́n ní ìgbàgbọ́ àti ìfẹ́ sí ìjíròrò náà. Àwọn aṣojú àgbà wọn sì sọ pé ìlànà náà ń lọ dáadáa síwájú kí gbogbo wàhálà yìí tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Israel kò fara mọ́ gbogbo ìdàgbàsókè tí Iran ń faramọ́ yìí, wọ́n sì dìjà kọlu Iran. Lẹ́yìn yẹn, Amẹ́ríkà náà tẹ̀lé. Àwọn ìwé ìròyìn ìwọ̀ oòrùn tí wọ́n fi sápá kan ju apá kan lọ, wọn ò ní jẹ́ kí irú òtítọ́ bẹ́ẹ̀ dé etí ìgbọ́ rẹ̀ o. Àwọn orísun kan tún sọ pé Amẹ́ríkà àti Iran ti fẹ́ẹ̀ débi ìpinnu jogun omi, ṣùgbọ́n Israeli kò tún faramọ́ ìyẹn nígbà tó jẹ́ pé Larijani ni olórí àgbà jùlọ ní Iran níwọ̀nba ìgbà tí ẹni tó jẹ́ olórí àgbà gangan, Mojtaba Khamenei, ó wà nínú àìlera tó. Wọ́n pinnu láti pa Larijani kí wọ́n mú kúrò lọ́nà láti bá lè dá dàrúdàpọ̀, ìrúkèrúdò sí àárín ìlú láàárín àwọn olórí ìjọba àti àwọn ará ìlú. Ẹ̀rí bí ìṣesí Amẹ́ríkà ṣe rí nìyẹn o, bí ìṣesí Israel náà ṣe rí nìyẹn. Ìfọpomọ́yọ̀, ìfọyọ̀mọ́pọ̀. Ṣùgbọ́n àwọn ni wọ́n ń darí àwọn ìwé ìròyìn àti ilé ìròyìn káàkiri. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn ìròyìn tó kù díẹ̀ káàtó la máa ń gbọ́ nípa gbogbo àwọn ìlú tó kù. Àwọn ni wọ́n mú àwọn àdàlú, àwọn ni wọ́n mú ìjọba tí kò dáa. Bẹ́ẹ̀ àwọn gan-an àdáyérú, àwọn náà ní ìjọba tí kò wúlò, tí kò sùn. Àwa máa mú gbogbo àwọn ìtúpalẹ̀ yìí wá láti jẹ́ kí ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ní àǹfààní sí àti máa gbọ́ àwọn ìtúpalẹ̀ náà ní èdè Gẹ̀ẹ́sì, a máa mú wá ní èdè Yorùbá kí ẹ lè máa mọ kí ló ń lọ gan. Nítorí kí ènìyàn má ti àtàrà àwọn tí Amẹ́ríkà àti Israẹli ń fìyà jẹ, kí ènìyàn má ti àtàrà wọn dẹ́ṣẹ̀ nígbà mímá gbè lẹ́yìn Amẹ́ríkà àbí Israel àbí àwọn méjèèjì papọ̀. Tí a bá wo bí ọ̀rọ̀ náà ṣe lọ lágbàáyé nísìnyí, a ó rí wípé ọ̀pọ̀ àwọn ìlú káàkiri àgbáyé, pàápàá jùlọ ìlú South Africa, wọn ò bá Amẹ́ríkà àti Israel ṣe lórí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Bákan náà ní ìlú Turkey àti àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kódà Great Britain, èyí tá a mọ̀ sí British, àwọn náà wọ́n ti ń fi ẹ̀hónú hàn lórí gbogbo àwọn ìṣesí Amẹ́ríkà yìí. A máa mú gbogbo eléyìí wá fún wa káà náà kí a lè máa mọ bí ó ṣe ń lọ gangan, kí a lè mọ àwọn wo gangan ní alábòsí káàkiri àgbáyé. Ẹ máa bá a bá ètò yìí bọ̀, ẹ máa bá a bá bọ̀, kí ẹ sì máa bá a pín fọ́nrán yìí káàkiri. Ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa mọ kí ni ìdí òdodo gan, nítorí pé ìwé mímọ́ sọ pé wádìí ohun gbogbo dájú kí o sì di èyí tí ó jẹ́ òdodo mú níbẹ̀. Ìwé mímọ́ tún sọ pé tí wọ́n bá gbé ìròyìn kan wá bá ọ, tí wọ́n bá gbé làbárí kan wá bá ọ, ìwé mímọ́ ní kí o wádìí rẹ̀, nítorí pé apá kan àbá dídá